Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kí bàbá mi, arúgbó ọjọ́, ẹ bá ń kí bàbá mi. Mo ní ẹ bá ń kí bàbá mi, àdàgbà mọ́ tẹ̀pa, àdàgbà mọ́ pààrọ̀ oyè, ẹ bá ń kí bàbá mi. Ẹ bá ń kí bàbá mi, ọjí kan lùkan pa, ọ̀pá kan wò kan yè, ẹ bá ń kí bàbá mi. Bàbá mi tí ò ní di subscription kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé. Aráyé àrọ̀rùn tó lọ kọrin kése. Ẹ bá ń kí bàbá mi. Mo ní bàbá mi tí ò ní di gúúsì kó tó wọ designer. Gbogbo ara ló fi Ṣọlá, gbogbo ara ló fi ṣe wúrà, gbogbo ara ló fi Ṣadé. Jìgbìjìgbì jìgbìjìgbì lẹ̀kẹ̀. Ẹ mọ̀ bá ń kí bàbá mi. Ọlọ́run ìfẹ́ tó fẹ́ wá dénú. Ẹ bá ń kí bàbá mi, aṣọre máṣìkà, aṣọre mọ́gbẹ́jẹ́. Ọlọ́run tèmi nìkan ṣoṣo. Ẹ dákun, ẹ bá ń kí bàbá mi ní. Kábíyèsí Ọlọ́run tó jẹ́ Ọlọ́run gbogbo wa. Ọlọ́run ìfẹ́, Ọlọ́run tó fẹ́ wa dénú. Ọlọ́run tó jẹ́ pé ìfẹ́ tó ní sí wa kì í ṣẹ̀tàn, kì í ṣègbè. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ìfẹ́ yìí ìfẹ́ ìjìnlẹ̀ ni. Ẹ bá ń kí o, àrí ìró àlá tó fẹ́ wa dénú, tó ń ṣèkẹ́ wa, tó ń ṣègẹ̀ wa, tó ń tọ́jú wa. Ó gbé wa báyìí ni bí ẹ̀yin ojú. Ẹ bá ń kí kẹjẹ máa kájọ máa kí kájọ máa yìn lóòrè ní. Ó ní mo fi ń kí gbogbo wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Aya Olúwaṣeun fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ẹyọ aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ ti mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, ẹ lè dárí èmi nìkan. Èmi àti èjì mi náà lẹ́jọ́ máa rí, wọ́n wà ń kalẹ̀ wà dìgbì. Ìyá wa.
Ee, ojúmọ́ ire lénìí o.
Ó ga.
Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìbùkún, òun náà ló máa máa jẹ́ fún gbogbo wa. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ special edition, èyí tó ń sọ̀rọ̀ nípa ìfẹ́, tó ń sọ̀rọ̀ nípa ìdílé, tó ń sọ̀rọ̀ nípa ìfẹ́ láàárín ọmọ sí òbí, òbí sí ọmọ, ọkọ sí aya, aya sí ọkọ.
Àmín Ọlọ́run.
Lórí ètò yìí la ti máa ń tú àwọn àṣírí kankan, kì í ṣe ń pé làákàyè wa kún tó bẹ́ẹ̀ náà ta fi ń tú àṣírí, tí ó bá kí ń ṣe pé Ọlọ́run ló ń fún wa ní ìmọ̀ tó ń sọ̀kalẹ̀ fúnra rẹ̀ láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, àti àwọn ìrírí tí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ fi ń ṣọwọ́ ránṣẹ́ sí wa, tí ẹ ní ká máa bá yín nà ń bẹ́ sórí afẹ́fẹ́. Láṣẹ Aláwùrábí, a ó máa wá, ẹ̀yin náà la ó sì máa bá lọ́lá Ọlọ́run. Gbogbo wa, àtàwa àtẹ̀yin, ẹnìkan kan ò ní lọ àlọ́ ìdè láṣẹ Ọlọ́run ọba. Ẹ wá káàárọ̀ lówùúrọ̀ yìí, ẹ bá wa mú kálẹ̀, nítorí pé kí ni ọ̀tun ọ̀tun báyìí lọ́jọ́ ń yọ àti tùdé lọ́tún lónìí. Ọ̀rọ̀ wa ò ní sú yín o, kò ní sú yín láti máa wojú wa o. Ta tẹ̀ ló fẹ́ sùn?
Bẹ́ẹ̀ni.
Ta ló fẹ́ sùn láti wojú ọlá àtayọ̀? Kò ṣeé ṣe.
Ẹni tí ò bá ti fọ́lá àtayọ̀ ni.
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Akínyín lákẹ́, akínyín lóko, akínyín ní ọwá ìrọ̀gùn àga láàárọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi á máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbómọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ àméjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká tún jọ rìnrìn àjò náà láàárọ̀ yìí, ká jọ gbéra wa débẹ̀.
Ká jọ gbéra wa débẹ̀.
Gbogbo ẹ̀yin ará Òmù, ẹ rí nǹkan ròǹdè ròǹdè mú.
Àfi ròǹdẹ̀ ròǹdẹ̀ náà.
Nǹkan tó ṣe ròǹdẹ̀ lẹ rí mú.
Àgbá mi ti lómi inú tẹ́lẹ̀.
Nǹkan tó ṣe ròǹdẹ̀ báyìí lẹ rí mú.
Ròǹdẹ̀.
Ó ṣe dáadáa lọ́wọ́ wájú. Ẹ̀yìn ọ̀la gan.
Ṣé èmi ló fi ń bí ló ń fi mí júwe bí odó yẹn àbí?
Ó set. Ah ah, kí ni?
Bí odó.
Ọjọ́ iwájú ẹ̀yìn ọ̀la ó ṣe kí ni?
Mo tọ́jú tiẹ̀, mo tọ́jú tiẹ̀.
Ó dúró pépé.
Ọjọ́ iwájú wa máa dẹ, ẹ̀yìn ọ̀la wa máa sún wọn.
Ó yẹ kẹ́ máa san ìṣàkọọ́lẹ̀ lójoojúmọ́ ni.
Ẹ ẹ ó pọ̀.
Gbogbo ẹ̀yin ará Òmùò Èkìtì, mo bá yín dúpẹ́ ìpín tó ṣe ròǹdẹ̀ lẹ́rí mú.
Ó dáa. Mo bẹ́ẹ̀ dé
Ẹ ó bá ti wà ní orí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ ìtànkì, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣé gan ni pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa kò sú yín. Ọ̀rọ̀ tiwa náà tí ò sú yín, tí yín náà kò ní sú Ọlọ́run.
Àmín o.
Láṣẹ Ọlọ́run ọba. A ti bọ́ sábàlá ọ̀rọ̀ ìmọ̀ràn náà rèé. Ẹ ti mọ̀ pé ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, ọjọ́ tá a máa ń sọ̀rọ̀ nípa ìdílé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín olólùfẹ́ méjì náà la máa ń mú sẹ́nu. Ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóore ẹ̀nù náà la máa pe àkórí ẹ̀ ní ìfúnni lẹ́bùn láàárín ọ̀rọ̀ ìfẹ́ ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Ká bá tiẹ̀ sọ pé nínú ìgbéyàwó nìkan, bóyá ẹ̀yin tẹ̀ sì jọ ń rìn náà, tẹ̀ tí ìjọ gbéra yín sílé.
Bẹ́ẹ̀ni.
Ìfúnni, fífi fúnni, gifting, ó ṣe pàtàkì nínú ọ̀rọ̀ ìfẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Tá bá ń pé gifting, gifting, ṣé o mọ̀ wípé nǹkan kan tẹ̀ ń lọ lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àwọn ọkùnrin sọ pé wọ́n ń test àwọn obìnrin pé àbí tí wọ́n bá ti fún wọn lówó, pé ṣé wọ́n sì máa love wọn? Ṣé wọ́n sì máa.
You can be Mr. World o, you can be Mr. Africa, you can be Mr. Nigeria.
Without money,
nothing can Ọmọge you fine o.
be done. Money ni.
O.
Money ni.
Ṣọlá sórí, ṣò mọ̀ pé ní ọjọ́ kan, má bínú o, èmi àti ọmọ mi ọkùnrin, ọmọ ọdún 15, à ń wo eré àgbéléwò kan tó wá ń sọ̀rọ̀ wá jẹ́ ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin tó ń rìnrìn àjò ìfẹ́. So ọmọbìnrin yẹn ṣáà ní, "A ó ṣe darling mi, honey mi," torí pé ó fún lówó. Ọmọ mi yẹn wá ní, "Ah, mummy, ṣé obìnrin ò tiẹ̀ lè fẹ́ gbà fọ́kùnrin láì jẹ́ pé wọ́n fún lówó ni?"
Ọmọ owó wá ni.
Mo ní jẹ́ kí n sọ nǹkan fún ẹ díẹ̀, ọmọkùnrin ò tó o.
Owó nífẹ̀ẹ́.
O gbúdọ̀ kó ṣe ń pé bóyá owó nífẹ̀ẹ́. Mo ní o gbúdọ̀ ní owó láti lè tọ́jú obìnrin, láti lè ṣìkẹ́ obìnrin. Ká má parọ́, owó wà lára nǹkan tí ìfẹ́ fi ń dùn.
Bẹ́ẹ̀ ni.
Pé àti pé òun ló fi máa lẹ́nu, ló fi máa ní authority lẹ́nu ẹ fi máa tọrọ. Mo ní gbogbo obìnrin kọ́ ló lè máa rọ́jú báwa ṣe ń rọ́jú pẹ̀lú daddy yìí o.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Lọ wá bó ṣe máa lówó tó ṣe máa fowó kẹ́ obìnrin o.
Ẹ wo ibi tọ́rẹ Obi tọ́rẹ mi yọ sí. Ẹ wo ibi téjì mi yọ sí.
Ẹ bèrè kékeré lọ́wọ́ sọ. "Mommy, you are trying." That is to tell you pé ọmọ yẹn ti rí oríṣiríṣi nǹkan.
Bẹ́ẹ̀ni.
A lè sọ pé kéré, ó ṣà ń lọ school.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ nǹkan táwọn ọmọ secondary school ń dánwò sí.
Ọmọ ọdún 15, ọmọkùnrin. Ah, ah.
Àwọn nǹkan tó ń
Ṣé òun fúnra rẹ̀ ò ti ní ní àwọn tó máa ṣe "I love you"?
Àwọn wo?
I love you.
Àwọn wo ọmọ mi máa ní.
Ẹ máa tanra yín, ẹ̀yin ìyá wa. Nígbà tẹ́yìn wà lọ́mọ ọdún 15, ọmọ kíláàsì yín ò tí sọ pé "I love you" now.
Àmọ́ nǹkan Àmọ́ nǹkan kan.
Ẹ bó ṣe rí náà nù. Wọn ò ní sọ eyín lè. Tiwa ní pé ká máa tọ́ wọn sọ́nà.
Bẹ́ẹ̀ ni, kọ́ lọ jẹ́ àrí wọn tọ́ sọ́nà.
Bẹ́ẹ̀ ni, a máa rí wọn tọ́ láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Gbogbo nǹkan tí à ń sọ ní ọ̀rọ̀ ẹ̀ ni pé ìfifúnni nínú ìrìnàjò ìfẹ́ ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó ṣe pàtàkì.
Mo rí ìtàn kékeré kan lórí ẹ̀rọ ayélujára tí bọ̀bọ́ yìí sọ pé ní àwọn àsìkò ìgbà kan, òun rí ọmọbìnrin kan ní àpèjẹ ilé ọ̀rẹ́ òun yẹn pé olówó gan ni wọ́n. So gbogbo àwọn ọmọ mọ̀lẹ́bí, àwọn ọ̀rẹ́, gbogbo wọn náà wá síbẹ̀. Ó lóun dẹ̀ lélẹ̀ fine boy, complete fine boy, ọmọ dà síbẹ̀, fine boy no change alápò.
Ah.
Ó ní ní ìgbà tó ń dé bẹ̀, òun rí ọmọbìnrin yẹn, ó fine, ó set, ó pupa. Òun dẹ̀ da Kọ́.
ẹnu ìfẹ́ kọ́.
Ó ní bóun náà bó dẹ̀ ṣe rí òun pé àá, bọ̀bọ́ yìí náà kò bàjẹ́, ó handsome dáadáa.
Kò bá ó dùn, ó ta sánsán, idán ni.
Ó ní ojú ẹsẹ̀ ló ti gbà fóun. Ó ní ṣùgbọ́n ibi tó ń bọ̀rọ̀ lọ ni pé Bí ibi àpèjẹ yẹn tí ọmọbìnrin yẹn ti rí òun, ó ti fojú size òun up pé òun máa lówó lọ́wọ́.
Torí packaging, wọ́n ti brand ara wọn.
Ẹgbẹ́ ẹni tó bá tiẹ̀, ẹni tó lè wọ irú ibẹ̀ yẹn wá kò lè jẹ́ broke person.
Ibẹ̀ yẹn. Kò lè jára Brooklyn.
Ẹ o. Ó ní ṣùgbọ́n ìgbà táwọn jọ bẹ̀rẹ̀ ìrìnàjò ìfẹ́, kó béèrè tọ́rọ́ kóun má rí fún, kó béèrè kọ́bọ̀ kóun má rí fún. Ó ní bí ọmọbìnrin ṣe bẹ́sẹ̀ sọ̀rọ̀ nìyẹn o. Wípé ó dùn ún gan nítorí pé òun nífẹ̀ẹ́ gan.
Ìyá.
Wípé gbogbo ìgbà yẹn òun máa máa jápá mọ́lẹ̀, òun máa máa jẹ́sẹ̀ mọ́lẹ̀ pé Ọlọ́run máa dá fún, orí òun máa dá fún.
Solution ni kọ́ lọ wà.
Ó ní ṣé kó má tàn wá. Ó ní lẹ́ẹ̀ni ọmọbìnrin yìí pé inú owó, inú ọlá ló ti ń mì, tó ti fẹ́ ọkọ tó lówó tó dẹ̀ ń ṣe dáadáa.
Sórí.
Ọmọkùnrin yẹn wá ń sọ fún wa pé Ọlọ́run nítorí àìlówó tiẹ̀ kó lọ dá fẹ́mi nìkan tó bẹ́sẹ̀ sọ̀rọ̀, kò rán ẹ iṣẹ́ o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, ọmọkùnrin yẹn náà ló sọ bẹ́ẹ̀. Ó tó ní.
Ó ní ìgbà tí òye òye òun sọ pé, Orí òun á dá fún.
lòun ronú báyẹn. Ta ló bàbá ta níṣẹ́ wù kó wá wí. Sórí ọmọ pa máa ń sọ. Gbogbo ìgbà tọ́rọ̀ yìí bá ti délẹ̀ ní ká tún máa sọ, ká máa sọ dáadáa. Ká máa gbàdúrà fún gbogbo àwọn ọkùnrin. Káwọn ọkùnrin náà kó máa gbàdúrà fún wọn. Kí Ọlọ́run ṣe wọ́n, gbogbo ọkùnrin ní ọkùnrin tẹ́nu ẹ̀ máa tọ́rọ̀, tó máa ní owó lọ́wọ́ láti ṣe nǹkan tó yẹ àti tó tọ́ lásìkò ìgbà fún obìnrin, fún ẹbí, fún ará.
Tọ́rọ̀. Fún obìnrin.
Kọ́lọ́run máa jẹ́ káwọn ọmọ wa ọkùnrin ó di Ọlọ́run bá wọn tó sí àjọ ní ilé àná.
Nílé àná.
Owó náà fi ń do something o.
Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, owó náà fi ń do something.
Ọlọ́run á pèsè fún gbogbo ẹ̀yin ọkùnrin o. Ẹ ní di Mr.
Bẹ́ẹ̀ ni.
Gbẹ̀wù dání lágbára Ọlọ́run o.
Láṣẹ Ọlọ́run.
Ẹ rówó fi ṣe.
Àmín Jésù. Ṣùgbọ́n má yẹ ká wá dúró ní apá ọkùnrin nìkan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, o ṣe èjì mi. Èmi náà ti rò bẹ́ẹ̀.
Tá bá pé ìfifúnni nínú ìrìnàjò ìfẹ́, wọ́n ní gbà fún mọ́rí kíní kan, ní gbà fún bàdà lóko, gbà fún mọ́rí nílé, ò ní gbà fún gbàdà lóko.
Wọ́n ní gbà fún gbàdà lóko. Bẹ́ẹ̀. Gbà fún gbàdà lóko.
Ó ṣe ẹ̀tún wá, la máa ṣe máa sọ lọ náà.
Bẹ́ẹ̀ ni.
Tá bá padà dé inú ọ̀rọ̀ tá máa fi sọ̀rọ̀ léni.
Bẹ́ẹ̀ ni.
Àwa obìnrin náà kò ṣe pé ká máa máa dúró mú wá, mú wá, mú wá, mú wá náà lójoojúmọ́.
Gbà, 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 mú wá, mú wá, mú wá, mú wá, mú wá ní gbogbo ìgbà.
Ká náà má mọ̀ bọ́n ṣe ń ró gbà. Bó tiẹ̀ jẹ́ gift kékeré.
Ọlá obìnrin mi, obìnrin mi bàjẹ́.
Bó tiẹ̀ jẹ́ boxer. Bó tiẹ̀ jẹ́
Àwọ̀tẹ́lẹ̀, kódà kó jẹ́ ìbọ̀sẹ̀.
Ẹhẹ́n. Bó tiẹ̀ jẹ́, kí ló ń pè é? Kí ni mo fẹ́ wí?
Àwọ̀tẹ́lẹ̀. Àbí singlet.
Àwọ̀tẹ́lẹ̀. Singlet.
Bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ àwọ̀tẹ́lẹ̀ tó
Gbogbo ẹ̀ náà dẹ̀ kẹ̀rẹ́ inú owó tí, inú owó tó ń fún ẹ yẹn náà ló ti máa yọ.
Tàbí palm slippers. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kẹ́ni yẹn mọ̀ pé ó mọ rírì òun. Ṣé o mọ̀ pé ọmọbìnrin mi ó ti ní belief pé torí pé òun fine, òun rẹwà.
Òun náà ò gbọdọ̀ náwó.
Gbogbo ọkùnrin yẹn ṣà máa sin òun kí beauty òun kó má bàa fade.
Bí wọ́n bá ṣe ń ra irun fún ẹ, tí wọ́n ń ra designer bag.
Wọ́n bá ra irun fún ẹ, ìwọ náà ra clipper fún wọn. Ṣé o mọ iye tó ń ta àwọn irun yẹn ni?
Kó máa fi gẹ̀rí.
Àbí àwọn irun 300, 500 thousand, 150.
Ó ra ó bá ra irun, ìwọ náà ra palm slippers. Ìwọ náà ṣàdédé kó tòkè tilẹ̀ up and down.
Ra ago.
Ẹ rà á wá.
Ra lọ sọ́jà kó gé aṣọ tó dáa.
Ó ní sọ́jà kó mú tòkè tilẹ̀
Ní méjì, ní mẹ́ta. Ọlọ́run má ṣe ayé ẹ ní ayé kòsí, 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 àfi kí wọ́n ṣáà máa gbà.
Ẹ máa mú wá, mú wá, mú wá, mú wá.
Kò dáa o.
Fífún ni. A mọ̀ wípé Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ọwọ́ báyìí ló ń ṣíwájú ijó.
Bẹ́ẹ̀ ni.
A máa ń kọ́kọ́ dúró pé káwọn ọkùnrin kó tètè nawọ́ fífún sí wa lóòótọ́. Ṣùgbọ́n àwa náà ẹ má jẹ́ ká dúró wò. Ṣé ká dé òkè lọ́hùn náà ká lọ fi ẹsẹ̀ rajó tí a bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a máa sọ lénìí.
Bẹ́ẹ̀ ni.
Àti mẹ́nu bá lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Àjíjọ wà lórí ètò lórí ẹni ní. Bẹ́ẹ̀ a ti bẹ̀rẹ̀ sí ní gbà wá nímọ̀ràn láti ìgbà tá a ti bọ́ sórí ètò. A sọ̀rọ̀ nípa ìfifúnni kó tó di pé a lọ sí ilé agbára. Ìpè báwo la ṣe ń fún àwọn ẹnì kejì wa lẹ́bùn nínú ìrìnàjò ìfẹ́.
Àwọn nǹkan kan go viral lẹ́nu jọ́ mẹ́ta táwọn ọmọkùnrin kéékèèké tán ní, ọmọbìnrin tó bá ti béèrè owó lọ́wọ́ wọn, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ meet ẹ̀, tó bá ti lè béèrè owó pé fún mi lówó, mo fẹ́ ra irun, mo fẹ́ ṣe gbá, wọ́n máa sọ fún pé kó máa lọ, àwọn ò fẹ́ mọ́, wọ́n máa jáwèé fún wọn.
Ẹ ṣé o mọ̀ pé àwọn náà ní point? Torí pé ayé ta wà ń sìn, k'Ọlọ́run ṣàánú ni. Àwọn, especially àwọn ọ̀dọ́bìnrin wa, wọ́n ti gbà owó ni wọ́n gbà pé ó jẹ́ ìfẹ́.
Nìkan ló ń ṣáájú ijó.
Wọ́n gbà pé owó ló ń ṣáájú ìfẹ́, owó, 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 owó. Ṣé o mọ̀ pé a ṣe, ṣé mọ̀ mi mọ̀ ẹni àbí proposal kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọmọbìnrin yẹn fine, ó rẹwà gidi gan. Èèyàn kan tí ò sí níbi tá a ti ṣe yẹn, ó wá rí fídíò yẹn. Ó wá ní, "Ah, ọmọ yìí máa fine o." Ó wá ní, "Ah, iṣẹ́ wo lọmọkùnrin yìí ń ṣe?" Ṣé ẹ mọ̀ pọ́n ti ro jinlẹ̀ pé ṣé ó máa rí owó lè fi maintain ọ̀dọ́mọbìnrin yìí?
Tọ́jú ẹ̀.
Mo wá ní, "À, ibi báyìí báyìí, ibi tó ti ń ṣiṣẹ́ báyìí báyìí báyìí." Béèrè pé kí lẹni yẹn sọ. Ó ní, "À," kí n tó sọ pé iṣẹ́ báyìí báyìí ló ń ṣe. Ó ní, "À, ṣé kì í ṣe ń pé àwọn ọmọ oní yáwúyáwú ni ó fẹ́ ọmọbìnrin yìí? Torí pé àwọn ọmọ oní yáwúyáwú yẹn, àwọn ni wọ́n rí fine girl fẹ́ o." Ìyẹn ni láti sọ fún wa pé àwọn ọmọkùnrin yẹn náà, ọ̀pọ̀ nínú wọn, èyí tí ó bá jẹ́ pé ó kàn fẹ́ jẹ lọ, àbò orí nǹkan kan tó fẹ́ gbà lára ọmọ yẹn, á kọ́kọ́ sáré fowó bàjẹ́. Àwọn ọmọkùnrin tó bá wá jẹ́ pé àwọn náà wọ́n wà responsible, wọ́n fẹ́ fẹ́ ọmọ tó jẹ́ pé kò wá after owó àwọn nìkan, wọ́n á náà kọ́kọ́ fẹ́ test ẹ̀ náà bóyá owó nìkan ló wà after. Nígbà tiwa, tí ọkùnrin bá dẹnu ìfẹ́ kọ wá, owó kọ́ la kọ́kọ́ ń béèrè náà.
Ó tí ẹ gbọdọ̀ béèrè owó.
Kódà àwọn ìyá wa,
Owó kẹ̀.
Ṣebí àwọn kan náà ló go viral nígbà kan tí wọ́n sọ pé ọkùnrin tó bá fẹ́ gbá wọn jáde, gbogbo nǹkan táwọn fẹ́ lò, títí kan irun, títí kan aṣọ, tí wọ́n ń wọṣọ ńlé tẹ́lẹ̀ ni.
Who born monkey? Láyé ìgbà táwa ń dàgbà, tó bá ti lè tọrọ nǹkan lọ́wọ́ ọkùnrin báyìí, a ti gbàgbọ́ pé o ti kọ́kọ́ ta rẹ̀ lọ́pọ̀.
Lọ́pọ̀.
Nítorí ọkùnrin yẹn gan máa bẹ̀rẹ̀ sí ní fìlọ̀kulọ̀ lọ ẹni. Bó ṣáà ti ní wá fún ẹ lówó, ìwọ náà mú ti bí wá.
Ó sú mi o. Òun náà ló mọ́ wa lára títí débi tá a dé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tá a máa sọ̀rọ̀ lé lórí lénìí, tá a fi ṣíra wa létí nìyẹn, wípé ìfifúnni nínú ìgbéyàwó kò ń ṣe nǹkan tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn, kò dẹ̀ ń ṣe nǹkan tí a lè sọ tán náà pẹ̀lú ọ̀rọ̀ ìṣítí.
A lè sọ tán.
Kò pẹ́ kò pẹ́ a tún mú padà wá. Ṣùgbọ́n ó sì ń tẹ̀síwájú náà torí pé a fẹ́ sọ̀rọ̀ nípa pé tí ìyàwó ẹnì kejì yín tó bá bu ọlá fún yín, ẹ̀yin náà ẹ bu ọlá fún padà.
Lóyìnbó ní respect is reciprocal.
Reciprocal. Nítorí pé, ẹni tó bu ọlá fún ẹ, níjọ́ tí ẹ̀ ń ṣe ìgbéyàwó, ara mi lèmi ó fi máa bu ọlá fún ẹ.
Bu ọlá fún, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ohun ayé mi gbogbo ní fi máa kẹ́ ọ ní orúkọ tí baba, ní orúkọ tọmọ,
àti ti ẹ̀mí mímọ́. Kódà ó tún lóun máa kọ gbogbo àwọn èèyàn tó kù sílẹ̀.
Àmín. Ó ti kọ gbogbo.
Tẹ̀lé òun nìkan ṣoṣo.
You can imagine.
Forever and forever.
A kọ gbogbo àwọn tó kù sílẹ̀. Ìwọ nìkan ni.
Ìwọ ni màá bá lọ. Níjó wa máa lọ. Ọlábọ̀bọ̀ olólùfẹ́. Kò sóhun ìyà kan tó lè
yà wá. Ó túmọ̀ sí pé tí ẹnì kejì yín bá bu ọlá fún yín, ẹnì kejì la lò báyìí. A sọ pé àbọ́kùnrin kan, Àbóbìnrin kan ló tọ́ a ṣe ń bọ̀ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
àbóbìnrin kan.
Ṣùgbọ́n tí ẹnì kejì yín bá bu ọlá fún yín, ẹ̀yin náà ẹ bu ọlá fún padà. Tí ìyàwó yín bá respect yín dójú gẹ́ngẹ́tò, ẹ respect ẹ̀ padà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin tí wọ́n bá rí ọmọ tí wọ́n kọ́ láti ilé ire, tó gbẹ̀kọ́, tó wá ń ṣe ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi o, tó bọlá
nílé ire, olówó orí mi, daddy mi o,
tó ń respect wọn, tó ṣe. Ṣé o mọ̀ pé most of the time, 8 out of 10 ọkùnrin, wọ́n máa ń take it for They can do and undo to such a woman.
10 for granted. Bẹ́ẹ̀ ni.
They can even decide to correct such a woman ní public. Kí ló tẹ̀ máa ń ṣe? Wọ́n ti mọ̀ pé ó máa gbọ̀n ni. Wọ́n dẹ̀ rò pé gbígbọ̀n tó ń gbọ̀n yẹn kò gbọ́n.
Ẹ jẹ́ sáré chip in nǹkan kan kí n má gbàgbé níbi tó sọ yẹn. Life example ni. Bíi pé bó ṣe sọ pé ọmọ tán bí lere tó, so Ìwà tó ń bọ́kọ ẹ̀ wù nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìwà ìrẹ̀lẹ̀, ìwà igbá, ìwà wo. Ṣùgbọ́n ṣé o mọ̀ pé obìnrin máa ń dàgbà mú náà mọ́ ọkọ lọ́wọ́ ni?
Ah ah.
Ìgbà tó wá tó stage kan, tọkọ ẹ̀ wá di pé bóyá ọkọ ẹ̀ sọ̀rọ̀, tó wá fèsì àbí tó sọ, àkọ́ Bínú nìkan ni.
Òun náà máa sọ tiẹ̀ padà. A máa bínú.
Ah ah.
Ẹ ti wù yẹ́.
Ìwọ gan máa tiẹ̀ ti ń sọ̀rọ̀. Ah, ó máa tiẹ̀ tí ó ti gbọ́n. Ìwọ náà ti lè sọ̀rọ̀ ńsìn. So ìyẹn ni pé wọ́n mọ̀ pé ọmọbìnrin yẹn ó níwà ìrẹ̀lẹ̀.
Ṣé o mọ̀ pé, jẹ́ kí n tún sáré kí ẹ lẹ́yìn ní apá ibẹ̀ yẹn, o ò sọ dé ibi tí mo fẹ́ kó sọ dé. Ṣé o mọ̀ pé irú example tí wọ́n rí yẹn, nítorí pé ọmọkùnrin yẹn náà ó sì tún dà. Ó mọ̀ pé òun lè sọ̀rọ̀ kí ìyàwó òun dá òun lóhùn.
Kó dá òun lóhùn.
Tí òun bá ti ṣe oníjà àbò ní nǹkan kan, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n ṣé o mọ̀ yí pé àwọn ọkùnrin tí wọ́n ti gbàgbọ́ pé I'm the man of this house.
You can never be right.
You, bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ pé kò sí àwọn ọkùnrin kan tó go wrong rí?
Ah, bẹ́ẹ̀ ni.
Kí ìyàwó yẹn tún máa sọ, kó máa ní nǹkan tó ẹ̀dẹ̀ ṣe, ó dẹ̀ dùn mí.
Tẹ̀dẹ̀ ṣe yóò dáa. Á sọ fún un pé wà á tẹ̀sí kọ́kọ́ gba respect tẹnu mi yìí ná.
Kò ní, á ṣe bíi pé òun ò ever wrong rí.
Bẹ́ẹ̀ ni. I'm the man of this house.
Fault titi ẹ ló máa máa mú jáde.
Òun ló máa máa mú. Irú ọkùnrin tí ò ṣe kìíní nírú example tó give yẹn, tí ó wá sọ̀rọ̀ kí ìyàwó ẹ̀ náà wá dáhùn àbí kó fèsì. Bóyá ní on the norms ibi tí ò ti ní fèsì tẹ́lẹ̀. Wọ́n ti ní àwọn girlfriend kan tí wọ́n ò lè bá sọ̀rọ̀ ẹ̀ o.
Dáadáa.
Tẹ́lẹ̀ o. Wọ́n ti ní àwọn àbúrò àbí àwọn alábàáṣiṣẹ́pọ̀ tó yẹ pé tó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn sí, ó máa fèsì o, wọn ò rí àìdá ńbẹ̀ o. Ṣùgbọ́n nítorí pé ìyàwó ilé wọn ò kí ń fèsì Láti ilẹ̀, tó bá wá fèsì, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ ti jájà.
láti ilẹ̀. Bẹ́ẹ̀ ni. Kò ń ṣe bẹ́ẹ̀ gbà, kò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ti wẹ, ẹ ti ń kẹ́gbẹ́.
Ó ti kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Ìwọ náà ti lajú.
Ẹgbẹ́ kí lọkọ ó ṣe. Ṣé o mọ̀ pé ìkan ìkan sọ fún ìyàwó ẹ̀ gbà kan.
Ó ga o. A lè sọ̀rọ̀ kọjá wọn lára ẹ̀ sìn o.
Ìkan sọ fún ìyàwó ẹ̀ náà débi pé,
Meanwhile, obìnrin yẹn tó dáhùn gan gbà mí, ó lè jèrè ló fẹ́ fi ṣe.
Àhá. Àní kan sọ fún ìyàwó ẹ̀ pé, à, ṣe bí ìwọ náà ti ń sọ̀rọ̀ sí, ṣe bá àwọn tẹ́jọ wà ní ibi iṣẹ́, ṣe bí àwọn yẹn náà ò lọ́kọ, ara wọn wà tó ń wùrì.
Tí wọ́n fi lọ́kọ. You can imagine.
Fún ọmọbìnrin tó yẹ pé ó honour ẹ, ó respect ẹ, ó pọ́n ẹ lé, ó ń bú ẹ láṣìírí.
Ó honour. You see?
Tí kí gbólóhùn asọ̀ má lẹ̀. Àwọn ọkùnrin míì ò kí ń realize nígbà míì pé tíjà bá dé, orin máa dòwe.
Ah ah. Ṣé nígbà tí ìjà bá dé, tó bóyá ìwọ fúnra ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ọmọbìnrin ṣàkàṣàkà, tó bá dáhùn, tó kàn rọra dá ẹ lóhùn pé, "Ah, ẹ rọra àbí nǹkan kan," kò tí ì nǹkan tó burú, ìyàwó ẹ ní now.
Ẹ lè jọ búra yín kẹ́ tún jọ parí ẹ̀.
Dáadáa.
Ṣó ibi tọ́wọ́ sì dé fáwọn ọkùnrin míì, wọ́n á bú ìyàwó wọn, wọ́n á Wọ́n á bú ìyá ẹ̀.
Kò dẹ̀ gbọ́dọ̀ fèsì.
Wọ́n á bú, wọ́n ti máa máa ṣe, wọ́n ti máa máa ṣe. Nígbà tó bá ti ṣe dáadáa, dáadáa, tó ti sú yẹn, tí ìyẹn náà ti wá rò pé, ah, mi wá fi Mi wá fi ìyá mi fi ìfẹ́ ọkọ ń bí báyìí náà.
Ìgbà mélòó náà fi ń sún yìí?
Báwo lo ṣe ń ṣe báyìí díà? Òní mi like ẹ, má máa bú mummy mi mọ́. Ṣé bẹ́ẹ̀ náà ni mummy tiẹ̀ náà ṣe dáa tó ní ọwọ́ daddy ẹ̀?
Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀, eégún aláré.
Ọjọ́ yẹn lobìnrin yẹn máa kó kúrò nínú ilé yẹn. Ó máa dì í mú báyìí ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ń bú mummy mi.
Ṣíṣín. Ìwọ dẹ̀
Ìyàwó yẹn ò ní rẹ́nu lè sọ mọ́ pé gbogbo ìgbà ló máa ń bú mummy mi.
Ìwọ dẹ̀ ti bú ìyá
Torí pé ọmọ tán bí tán kọ́ tán tọ́ nílé rere ó mú mọ́ra láti ilẹ̀.
Kò lè sọ because ìyá tiẹ̀ ò gbọ́dọ̀ gbọ́. Ìyá tiẹ̀ ò gbọ́dọ̀ gbọ́.
Wọ́n dẹ̀ ti bú ìyá yẹn 1 million times. Tọmọ yẹn ò lọ sọ o pé mummy wọ́n ń bú yín o.
Níbi tí ọ̀rọ̀ tá a mú sẹ́nu láàárọ̀ tó ti ń yọ jáde nìyẹn pé respect gbọ́dọ̀ wà reciprocal ni.
Dandan ni.
Tí gbogbo tí ẹ bá rí ọmọbìnrin tó ti ń ṣe kíní kan kíní kan, ẹ̀yin náà ẹ fún lọ́wọ́ yẹn padà.
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ̀ pé ọkùnrin mi ó máa jágbe mọ́ obìnrin, ó máa jágbe mọ́ ìyàwó ẹ̀ báyìí, ó máa ṣe oríṣiríṣi. Tí obìnrin yẹn tó bá kàn tiẹ̀ rọra sọ̀rọ̀ kan, á ní ẹ́.
You must be stupid.
Ẹ ti ń bú mi.
Ọjọ́ tíjà ti ṣẹlẹ̀ láàárín ọmọbìnrin kan àti àfẹ́sọ́nà ẹ̀ nílé wọn, tí ọmọkùnrin yẹn ti ń bínú lọ, tí ìyá ọmọbìnrin yẹn ti ń pè, tó ń pè báyìí, tó ń pe orúkọ ẹ̀, tí ò ti dáhùn, tó ti lọ láì dá ìyá ẹ̀ lóhùn, lọmọbìnrin yẹn ti ní eléyìí òun ò lè fẹ́. Ìgbà wo ni ò ní rán òun sílé? N tó parí relationship yẹn nìyẹn.
Age wà lọ. You can imagine. Eh?
Nǹkan tí à ń sọ náà ni pé tí Ọlọ́run bá gbé fún wa, à ń sọ̀rọ̀ lọ sí apá ọ̀dọ̀ ẹ̀yin ọkùnrin torí pé a mọ̀ pé ẹ̀yin lẹ máa ń sábà fẹ́ ṣe Aláṣẹ ìkejì òrìṣà.
aláṣẹ. Aláṣẹ àti olùdarí ilé wa.
Ẹ̀yin lẹ máa ń fẹ́ sábà ṣe èmi la pàṣẹ, èmi ni kìnì kan kìnì kan.
Ilé wa, Home Care Limited.
Ṣùgbọ́n ní ọ̀dọ̀ ibi tó bá ti jẹ́ pé opposite náà ni, tó jẹ́ pé ìyàwó ní kò respect ọkọ ẹ̀, tọkọ dẹ̀ ń respect ẹ̀.
Ọlá ìyẹn worst. Ṣorí irú àwọn obìnrin báyẹn, o mọ luck tó máa ní. Ọlọ́run máa ń gbé ọkùnrin tó gentle.
Máa ń lọ́kọ tó gentle.
Wọ́n á wá bàjẹ́. Wọ́n á wá rude.
Ara nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọkùnrin lẹ́ẹ̀kan yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá sórí, tàwọn obìnrin ló máa ń worst. Torí ẹ̀ ló máa ń sọ pé tán bá gbà yín ní Tán bá gbà yín ní àyè kékeré, ẹ máa ta mi sí.
Mọ̀ pé obìnrin ẹlẹ́nu résọ̀ ni.
Tán bá ní gbà yín ní àyè ABC, ẹ máa fi E H F G H Ẹ máa fi kún.
títí di Z.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Irú obìnrin yẹn a ti ṣe, a ti ṣe, a ti test ẹ̀ wò, a ti test ẹ̀ wò bí
Wá rí pé ó ti gbá gọ̀jẹ̀ báyìí, ó lọ nìyẹn.
Tó bá ti rí pé ó ti lọ, ó ti tán.
A kàn máa tẹ̀ lójúmọ́lẹ̀ ni.
Ó kàn máa máa wùyẹ́ sí ni.
Ah, bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ làwọn ọmọ ń rí wọn.
Ó máa máa wùyẹ́ sí. Ah ah.
Ọmọ obìnrin náà á carry suit. Tí bàbá náà ò bá ṣọ́ra, ọmọ ẹkùnrin náà, òun náà á di gọ̀jẹ̀.
Ó máa máa wùyẹ́ ni. Ó máa máa wùyẹ́ ni.
A ní daddy mi kàn máa ń wò tí mummy bá ń sọ̀rọ̀ ni. Sórí àwọn wòlíì kan, wọ́n máa ń sọ nǹkan kan, mi mọ̀ kọ́ ló ń ṣàánú wa ni o. Wọ́n á ní ó lè rí bí ó dẹ̀ lè má rí bí. Wọ́n á ní ìwọ ọmọkùnrin tó o bá ti lọ sí ilé àwọn àna ẹ̀, tó jẹ́ pé the only thing tí daddy ń ṣe ni kán ṣáà máa ka newspaper, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, mummy ló ń sọ. Àwọn náà ń pàṣẹ, àwọn náà ní báyìí lè ṣe máa ṣe. Tó bá ti rí, ah, mummy náà ní. Tó bá ti bẹ̀rẹ̀ Tí mummy bá, ah, wọ́n ní kó wà careful.
Tí mummy yìí bá ti sọ náà. Kó tètè ya mọ bóyá ṣe máa fẹsẹ̀ fẹ́.
Kó tètè mọ bó ṣe máa ṣe. Bóyá o onífẹ̀ẹ́ ọmọ yẹn, o ò fẹ́ fẹsẹ̀ fẹ́. Kó o dẹ̀ ti yá mọ̀ pé o fẹ́ yí story yẹn padà.
Padà ní ọ̀dẹ̀ tiẹ̀.
Lọ́dọ̀ títí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Lójú ẹsẹ̀.
Torí lójú ẹ, ó kàn ṣe sọ pé à, mummy ń sọ̀rọ̀. Ìyẹn ni pé tó o ò bá sí ń bẹ̀, ohun tó ń ṣẹlẹ̀ nínú.
Mo ní real life story kan tó ń fi lọ̀ wá nírú story tó rọra sọ yìí. Nígbà tí ọmọkùnrin yẹn tó gbéyàwó báyìí, tó ní ó dáa nílé tèmi, èmi ni aláṣẹ àti olùdarí
àti olùdarí ilé yìí.
Ìyá ìyàwó tó jẹ́ pé àwọn sì ni aláṣẹ ní ọ̀dọ̀ tiwọn. Tí wọ́n bá ti dé báyìí, tí wọ́n fẹ́ wá ṣe, ọmọ yẹn á ní, "Mummy, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Bí mo ṣe máa ṣe tèmi rè. Kì í ṣe bí ẹ ṣe Bẹ́ ṣe sọ ti yín yẹn, bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe fẹ́ ṣe tèmi.
ṣe ti yín yẹn.
Bí èmi ṣe máa ṣe tèmi."
Ṣé yẹn ọmọ ọkùnrin?
Ọkùnrin tó fẹ́ ọmọ.
Tó fẹ́ ọmọ. Ṣé ìyá ìyàwó ló wá yẹn?
Ẹ, ìyá ìyàwó.
So ṣé ọkọ ọmọ ló wá ń sọ fún ìyá ìyàwó àbí ọmọ tí ìyá bí?
No, ọkọ ọmọ ló máa sọ fún ìyá ìyàwó ẹ̀ pé, "Ah ah, mummy, ẹ má bínú o.
Èmi náà nírú sample ẹ̀.
Èmi o, ọmọ tí mo bí yìí o, mi ò fẹ́ sọ lórúkọ rẹ̀, bá ṣe fẹ́ ṣe lè, bá ṣe fẹ́ ṣe, bá ṣe fẹ́ ṣe."
Mo ti fẹ́ ọmọ yín, ẹ jọ̀ọ́ ẹ má dá sí tiwa.
Nígbà tí ìyá rí i pé, ah, eléyìí kò ní dàbí
Kó gbágọ̀jẹ̀. Eléyìí yàtọ̀ sí bàbá Búkì.
Ọ̀dẹ tàwọn.
Aya lọ jókòó tọkọ
Ìjà ni, ìjà níra ẹ̀. Jọ jókòó tọkọ ẹ̀ tiẹ̀ dá. A ó mọ̀ pé àwọn tó bá ti ní domineering Wọ́n fẹ́ domain.
domineering spirit. Ẹ̀mí ìgùnlé, ẹ̀mí èmi ni, èmi ni.
Ìjà ni.
A máa bọ́kọ ọmọ ẹ̀ jà.
Ìjà gidi.
Ọmọ náà wá máa bá fà á. Ọkọ ọmọ ẹ̀ náà wá máa bá fà á.
Ọkọ ọmọ wa sọ fún ọmọ ẹ̀ pé tó bá ti
bí ẹ da.
Jẹ́ rẹ́sẹ̀ lọ́nà ọ̀dọ̀ lé yín.
Yé, jẹ́ ń rí ẹ ń bẹ̀, ìwọ tó lẹ́kọ̀ọ́ yìí.
Ọmọ tó dẹ̀ mọ̀ pé ọkọ òun kò lò gbọ́.
Kò gbọ́ kọ́ọ̀mù.
Kò gbọ́ kọ́ọ̀mù. Ayọ̀rọ̀ jókòó sínú pálọ̀ ọkọ ẹ̀.
Ọmọ ọlọ́mọ.
Awọ̀ ṣin bí ọbẹ̀ saucepan.
A máa wo Kaftan TV Yorùbá.
Ìgbà tó yá, ìgbà tó yá, ó mọ̀ ìyá lára.
A jókòó sílé wọn. Irú àwọn ìyá bẹ́ẹ̀ gan, kí náà ń bá ká ọ̀tọ̀ bẹ́ẹ̀ ṣe rule ilé yín. Ẹ fi ilẹ̀ Ọlọ́run fún yín ṣe nìyẹn. Ẹ tiẹ̀ gbàgbé pé ká má sọ pé bóyá wọ́n lo Africa Magic. Bọ́lọ́run ṣe, bóyá bọ́lọ́run ṣe fún yín ṣe láti rule tí yín nìyẹn.
Ọlọ́run fún wọn ṣe nìyẹn.
Ẹ fà àwọn ọmọ tí bí sílẹ̀ lẹ́yìn pé a ò fẹ́ violence nínú ìgbéyàwó.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè máa pàṣẹ nílé ọkọ tí yín.
Kẹ́ tún lọ máa ọkọ
Kẹ́ tún lè máa pàṣẹ nílé ọkọ ọmọ yín. Ah, irọ́ o.
Tó bá tẹ̀ jẹ́ inú ọmọ ilé ọmọ tí yín a gbọ́ tó jọkọ.
Àbí Níwọ̀nba náà tí ẹ ṣì ní.
Kò tí ẹ
Ṣé ìyàwó àwọn ọmọdé ò sí náà máa dúró kí ìyá kan wá máa pàṣẹ nínú ilé àwọn?
Kò tí ẹ ní ṣẹlẹ̀.
Wọn ò ní fún ní ọmọlẹ́jẹ́.
Wọ́n bá wà.
Ẹ wo.
Wọ́n Wọ́n ṣe science student fún.
Má pò pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọmọ tó ready láti má ṣọ òkú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má jẹ́ akú fọ̀tàyọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà máa wé gèlè níjọ́ kí ó ti lọ.
Ó ti lọ.
Oh, wọ́n á kàn sunkún díẹ̀ ni.
Ọbọ.
Oh.
Nǹkan tá à ń sọ náà ni pé respect is reciprocal nínú ìgbéyàwó wa. Àwa ọkùnrin tó jẹ́ pé ìyàwó wa tutù, ẹ̀yin náà ẹ jẹ́ ká máa tẹ̀rí, àwọn náà máa ń test ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ó kàn jẹ́ Wọ́n máa ń dán wò ni.
Wọ́n dán wò.
Ó kàn jẹ́ pé àwọn ọkùnrin máa ń tètè nígbà míì tètè fi ọgbọ́n tó.
Test running.
Then tí wọ́n yẹn òun really yọlẹ̀ nítorí pé àwọn kúkú lọ lórí ilé. Òun ni kò ṣe ń wà obvious púpọ̀ tó bá ti ń overdo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣo get? But a lot of times a máa ń overdo ẹ̀. Àwọn ọkùnrin, tá bá ti pé obìnrin ìyàwó wa tẹríba. On the norms, nǹkan tó yẹ kán ṣe kẹ́kàn jọ fi ṣeré, kẹ́ fi ṣàwàdà, ẹ ti take it personal, ó ti ń bú mi, ó ti ń lówó, ìyàwó mi ti ń lówó jù mí lọ, ìyàwó mi ti ń ṣe kíní kan, ó ti ń bú mi. Meanwhile, ìyàwó yín ò bú yín, ó kàn fẹ́ kẹjọ dọ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ kẹjọ.
Jẹ́ ká jọ ríra wa fín, pè mí lórúkọ kó fà mí nírun
Jẹ́ ká jọ ríra wa fín. Ṣé bá ríra wa, ṣé bí ẹjọ́ ríra yín fín ní orí.
Lọ paná yẹn. Bá mi bọ́ kíní yìí.
A ṣe, kíní kan, kíní kan.
Bá mi fà á. Tó bá di fẹ́rẹ́fẹ́.
Kò sí tẹ́ẹ̀ni ṣe.
Tó bá dọjọ́ alẹ́, Bẹ́ẹ̀ ni, pè mí lórúkọ kó
àsìkò yẹn. Bẹ́ẹ̀ ni, kó fà mí. Pè mí lórúkọ tó di fẹ́rẹ́fẹ́ yẹn. Ẹ jẹ́ kó wà ní all season.
Ohun tí mo fẹ́ jẹ́ ṣóhun ni ò jẹ́ ń gbọ́n.
Ó dẹ̀ máa tún jẹ́ kí ìfẹ́ dùn.
Kó máa dùn.
Ó máa jẹ́ kí ìfẹ́ dùn. Obìnrin tí ẹ disrespect, iná ò lè dùn. Obìnrin tẹ́ jágbe mọ́.
Gbà tẹ́ jágbe mọ́, tó bá dalẹ́ ẹ fẹ́ tán bàdá. Ṣé ẹgbẹ́ tún ṣe máa jágbe mọ́ náà nìyẹn?
Tẹ́ lé jù mọ́.
Báwo ló ṣe fẹ́ túraká?
Tẹ́ jẹ́ àwo apá bíbá yìí, when it comes to, tí wàá sọ pé tí èèyàn bá bọlá fún ẹ, kẹ́ bọlá fún padà. Jẹ́ a sáré wo ibi ká tó lọ sí òkè lọ́hùn. Ká wo situation tó jẹ́ pé ọkùnrin, ṣé o mọ̀ pé wọ́n máa lọ ibi iṣẹ́ láàárọ̀?
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin mi definitely wọ́n máa dé, bóyá ó máa ń wọlé bí aago 6 sí aago 7.
7. Àbí 6:30.
Lọ́jọ́ mi tó bá máa pẹ́, bóyá ó máa ṣiṣẹ́ late, á ti pe ìyàwó ẹ̀ wípé, "Honey, mo lè tó 9 kí n tó dé o, mo lè tó 10 kí n tó dé o. A ní special meeting lénìí ni o." Ṣé o mọ̀ wípé tó bá ti ṣe yẹn, irú ìyàwó yẹn náà pẹ̀lú pé ó tiẹ̀ ti wágó wágó, ó lè ti fẹ́ máa ní one kind feeling pé, "Bàbá yìí ti pẹ́ jù." Feeling ti ọ̀dọ̀ tiwa dẹ̀ máa ń bọ́ sí pé, Ẹ̀rù.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ìmí gan ti máa gbàdúrà. A ti máa speak in tongue.
Ọlọ́run jọ̀ọ́ o.
Jẹ́ kọ́kọ́ mi dé láyọ̀ o, kí kankan má ṣe o.
Kán dé láyọ̀ o. Ẹ̀rù.
Má jẹ́ n fojú sunkún ọkọ o, má jẹ́ n dopó o.
Ẹ̀rù ló máa ń bọ́ sí. Tí ọkọ yẹn bá sì tún dé, torí pé ó ti dé láyọ̀, inú á tún dùn. Wà á pàdé ẹ̀, wà á hug ẹ̀.
Ẹ káàbọ̀ À, ṣé traffic ni à? Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ n bá yín kó bàtà yín.
Pẹ̀lẹ́, ẹ ṣiṣẹ́ late late. Tó bá tiẹ̀ fẹ́ fẹ́ ẹ̀hónú hàn pé Ẹ wá pẹ́.
Ẹ pẹ́ dé.
Bá ṣe máa sọ náà nìyẹn.
Àwọn ìyàwó dáadáa o. Ìyàwó àtijọ́.
Ẹ dẹ̀ wá pẹ́, ẹ dẹ̀ pẹ́ díẹ̀. Kíní kan ní à iṣẹ́ ni ṣe bí mo ti pẹ́, ẹ tún, mo ti set table, mo ti ṣe. Other way round.
Ah, ó ṣì.
Tó bá jẹ́ ọ̀dọ̀ obìnrin ni bóyá òun náà ti ṣe iṣẹ́ white collar job o, bóyá báǹkì.
Oh. Bí ó tiẹ̀ ṣe white collar job, kó jálájàpá.
Òun náà máa wọlé bí ọwọ́ aago 6, 7 o. Ṣùgbọ́n ọjọ́ tó fẹ́ pẹ́ díẹ̀, òun náà ti pè wípé, "À, honey, mo lè pẹ́ díẹ̀ o." Wọ́n wá ń wọlé náà bí ọwọ́ aago Ah, kí ló máa ń fà á?
Wọ́n sì máa bínú. Ah, bọ́lọ́run ṣe dọ́kùnrin nìyẹn, kò yé mi o.
Kí ló ń fà á?
Ó sì máa bínú. Tá bá kó Ara nǹkan tá à ń sọ nìyẹn.
Respect should be reciprocal.
Tó bá kó ọkùnrin 10 sílẹ̀, bóyá mẹ́rin ló máa wà, ló máa understand.
Nínú mẹ́wàá.
Ló máa understand the situation yẹn.
Mẹ́rin kẹ̀.
Ìmí tó bá dẹ̀ máa understand the situation yẹn, ìyàwó yẹn á ti ṣe gbogbo all possible best kó tó kúrò nílé. Oúnjẹ ni o, aṣọ ni o, túnlé ṣe ni o, á ti put gbogbo nǹkan in place.
To get sí place.
Ẹ sí place pé ni àwọn mẹ́rin yẹn fi máa wà.
Náà fi máa wà.
Ẹ àfi ọkùnrin mi tó bá yẹ pé kò ráyè, kò rányàn, ìgboro ni. Bó ṣe oúnjẹ, màá bọ́ sí kinní tèmi, màá ṣayé.
Màá ṣayé.
Bí tibí náà, ọmọ wà, mi ní ẹ lára o, lọ ṣe business ẹ, màá ṣayé tèmi.
Ẹ àtún encourage yẹn náà.
Ah, ẹ kàn sọ àwọn instances
tí wọ́n fi ní, tó máa fi gbójú Okay.
nínú mẹ́rin yẹn ni o. Nínú mẹ́rin yẹn làwọn yẹn náà wà.
Nínú mẹ́rin nínú 10. Èmi wá wò pé tí a bá sọ pé respect is reciprocal, irú obìnrin tó ti pè wípé Ó ní, mo lè pẹ́ o.
Máa pẹ́ o.
Tó dẹ̀ ṣẹ̀ wá ń bọ̀, bóyá bí ọwọ́ aago 9. Tó bá rí obìnrin tó ti pè pé mo lè pẹ́, tó dẹ̀ sì wá pẹ́, wà á rí bó ṣe máa máa bí wèrè.
Bẹ́ẹ̀ ni. Ọkàn ẹ ti dàrú dáadáa níbi tó wà pé, ah, mi tí ì sóúnjẹ, kò sóúnjẹ kankan lé.
Ọkọ mi wà nílé o. Àwọn ọmọ mi o.
Bẹ́ẹ̀ ni.
Mo sì máa lọ dáná. Kí irú obìnrin yẹn wá wọlé. Kí ẹ̀yin ọkùnrin náà tẹ́tí bóyá ẹ ti wọlé ṣáájú ẹ̀, kí ẹ má lè fún ní warm hug.
Bóyá àwọn ọkùnrin ò kí ń mọ state of heart obìnrin, tóbìnrin tó bá wà responsible, tó mọ duties ẹ̀, bóyá àwọn ọkùnrin ò kí ń mọ state of heart ẹ̀, state of mind ẹ̀, bóyá ká jẹ́ kó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí obìnrin yálé tó wà responsible, tó ń ṣe gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí aya nínú ilé, tó bá pẹ́ dé, tó ti pẹ́ lọ́nà, àbí tó ti pè yín pé, "À, daddy o, iṣẹ́ wa late o, kíní kan ṣe o."
Ó yá.
Ẹ̀yin daddy, ẹ má rò pé bóyá inú ẹ̀ dùn, àbókàn láti pẹ́, àbókàn ń jayé níbi tó wà, àbókàn ń rojọ́, àbókàn ń rìnrìn lọ.
Láti pẹ́.
Inú ẹ̀ ò kí ń dùn, ọkàn ẹ̀ ò kí ń balẹ̀.
Ó mọ já ní làǹbàlàǹbà.
Ó máa máa sáré bọ̀ wá bá yín lé bí abiyamọ tó jẹ́ pé tó ń gbọ́gbé ọmọ ẹ̀, tára ń ta.
I'm telling you. Bẹ́ẹ̀ ni.
So bóyá ká jẹ́ kẹ́yìn ọkùnrin kẹ́ mọ̀ irú obìnrin báyẹn tó bá dénú ilé, ẹ jọ̀ọ́, ẹ bá wa kí káàbọ̀. Pé àpẹ̀lẹ́, ó ti rẹ̀ ẹ́.
Káàbọ̀, kú àtàárọ̀.
Ebi, but ebi ń pa mí, àwọn febi pa mí lónìí o.
Irú obìnrin bẹ́ẹ̀ lè mú kúnlẹ̀ gan kó ní ọ̀nì.
Bẹ́ẹ̀, Nígbà mélòó?
Má bínú. Kó tó ṣẹ́jú, kó tó là, oúnjẹ á ready.
Oúnjẹ ti di Wá, ṣó wá lóúnjẹ tó wá máa ready yẹn lọ́dọ̀ ìyàwó, special ni.
Delicious ni.
Special ni, special tún ni oúnjẹ tí daddy gan máa wá tún wá fún mummy jẹ lálẹ́ ọjọ́ yẹn.
Lọ́wọ́ alẹ́.
Bẹ́ẹ̀ ni.
Irú ọwọ́ alẹ́ yẹn gan. Tí obìnrin bẹ́ẹ̀ tí wọ́n bá welcome, kò ní dúró de daddy.
Ah, La Liga náà máa lọ.
Nítorí pé inú ẹ̀ dùn.
La Liga ni, La Liga Stadium lóbìnrin yẹn máa wà lálẹ́ ọjọ́ yẹn.
Ṣé o mọ̀ pé ṣé kí n shock ẹ? Ṣé o mọ̀ pé obìnrin tí ó bá ń bọ̀, tó ti ń kánjú, tó bóyá ó wa ọkọ̀, tí ò wọ ọkọ̀, tó tàbí èyí tó ń wọ ọkọ̀ tó lè fẹ́ gbá gbogbo nǹkan tó rí lójú títì dànù Torí mo ti pẹ́.
Torí pé ó ń lọlé ní o. Mo ti fọkọ sílé, mo ti fọmọ sílé.
Tí irú obìnrin bẹ́ẹ̀ tí ò bá rí warm hug, kó rí cuddle hand.
Ah, ìbànújẹ́ ni. Oh.
Ṣé o mọ̀ yí pé even tó máa fi ṣe gbogbo oúnjẹ tó máa ṣe tán ní kitchen, inú ìkanra ni.
Ó máa le jù ni. Ó máa kan, iyọ̀ lè já ọbẹ̀ yẹn gan.
Inú ìkanra ni.
Àbí kọ́bẹ̀ òun má dùn.
Àwọn ti ṣiṣẹ́ lọ látàárọ̀. Owó náà àkójọ máa ná náà ni. Inú ilé náà la máa ná sí.
Àbí?
Kíní kan, kíní kan.
No, ṣebí gbogbo àwọn nǹkan tọkùnrin ń kàjọ nìyẹn.
Tún lè kí wa káàbọ̀.
Gbogbo àwọn nǹkan tọkùnrin ń kàjọ.
Tá bá tiẹ̀ ti ṣẹ̀yìn, ẹ fi ọ̀yàyà kí wa káàbọ̀, ká bẹ̀bẹ̀.
Obìnrin tẹ́ mọ̀ pé ó wà responsible.
Honey pie, ẹ má bínú, ẹ má bínú, mo ti pẹ́.
Honey pie, sugar.
Ẹ má bínú, mo ti pẹ́, máa sáré lọ ṣe oúnjẹ tẹ máa jẹ.
Ẹ máa jẹun sí.
Tẹ bá kì.
Irú obìnrin yẹn tẹ́ bá kí báyẹn, gbogbo oúnjẹ tó ń ṣe báyìí, orin, ó máa máa kọrin fi ṣe é ni.
Ṣùgbọ́n ẹni tí ó fẹ́ kí yín gan tẹ́ ṣe, tó ti ṣe kú lé lẹ́ẹ̀mejì tẹ́ ẹ̀ dáhùn. Báwo ló ṣe fẹ́ sọ pé honey pie, ẹ má bínú, mo ti pẹ́?
Honey bo? Ah, bó ló ti honey?
Ó kàn máa dùn wọnú kíṣìnì lọ ni pé ṣáà jẹ́ ń tètè lọ ṣe.
Ká ṣáà ṣe, kán ṣáà jẹun.
Tó bá dẹ̀ ti ṣe oúnjẹ náà tán, ṣé o mọ̀ pé inú dídùn máa ń mórí yá ń gbà mí? Ẹni yẹn tó ń bọ̀ yẹn, ó ti rẹ̀ o.
Ah, máa lọ ṣanra lọ sùn ni.
Ó ti rẹ̀.
Á dẹ̀ kẹ̀yìn, á kẹ̀yìn sí ẹ lórí bẹ́ẹ̀dì.
Tó bá rọ́jú dá. Ah, ó wà ńbẹ̀.
Ah.
You dey there ni àbí any experience?
Inú ayé la jọ wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Inú ayé la jọ wà náà.
Gbogbo eléyìí tí à ń sọ̀rọ̀ náà ni pé respect is reciprocal. Ẹni tí nígbà tí ẹ̀yin pẹ́ dé tó fún yín lómi ìwẹ̀ wà ní bathroom, mo ti ṣe table o, mo ti ṣe.
Wá jẹun.
Bí ó ṣe ń kan yín lára pé ìyàwó yín pẹ́ dé yẹn náà ló ṣe ń kan òun náà lára.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ó mú mọ́ra, ó wò pé iṣẹ́ tí a máa jẹ náà ni arákùnrin yìí wá lọ.
Ó mú mọ́ra. Oúnjẹ òòjọ́ wa.
Bàbá dẹ̀ ṣe máa ṣe sọ́nà la máa ṣe sọ pé ẹ pẹ́ o, ẹ má jẹ́ kó pẹ́ tó báyìí lọ́la o, ẹ má ṣe kinní kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, a ti wò sí ọ̀tún, a ti wò sósì. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, tí a bá padà dé ká wá tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lénìí. Ah ah, ó lágbára o.
Ó ga.
Ẹ ti ránu mọ́, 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 mọ́.
Ẹ fẹ́ jánu ń bẹ̀.
Respect is reciprocal.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ọmọbìnrin. Bá ti bẹ́rù là bọ́ ọmọ, what is good for the good is good for the gander. Orí òjò rí. Ẹ ó dàbí orin yìí, ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun ni bọ́dà wa Nice ni wọ́n kọrin yẹn fún. Wọ́n ní respect is reciprocal.
Orí òjòrí.
Òjò Rí.
Bá ti bẹ́rù la bọ́mọ. Ẹ dákun, bá ti bẹ́rù la bí ọmọ. Ọ̀rọ̀ tí à ń sọ lónìí náà ni ta mú sẹ́nu. Nítorí pé irú nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti tú. Pé kí ìyàwó tí ó ń bu ọlá fún yín, tí ẹ bu ọlá fún padà, tó bá yá ẹ máa sún kan gírí. Tó bá yá ó máa bẹ̀rẹ̀ sí ní dáhùn. Tẹ bá ti ń sọ̀rọ̀, tẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàǹsá, á bẹ̀rẹ̀ sí ní dáhùn. Tó bá dẹ̀ ti ń dáhùn, ẹ̀yin máa gbà sí ìbínú pé wọ́n ti ń kọ sí mi, wọ́n ti ń, tàbí kó wá jẹ́ pé Ọlọ́run ti gbórí irú ọmọbìnrin bẹ́ẹ̀ sókè díẹ̀.
Nítorí pé owó ti wà lọ́wọ́ ẹ̀ ni.
Meanwhile, torí pé ó dẹ̀ ti dàgbà mọ́ yín ni.
Lọ́wọ́ ni òun ni o.
Ó ti dàgbà mọ́ yín lọ́wọ́ ni.
Ìyẹn gangan ni o.
Kì í ṣe pé torí owó wà lọ́wọ́ ẹ̀.
Ṣèbí àwọn àgbàlagbà máa ń ní tóbìnrin bá pẹ́ nílé ọkọ, ó máa ń dàjẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, ó ti dàjẹ́.
Ara nǹkan tó fi sọ pé ó dàjẹ́ nìyẹn. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, wọ́n lè wojú bàbá ọkọ, kò sí nǹkan tó fẹ́ fi wọ́n ṣe mọ́.
Àá, obìnrin tó ti wà nínú ilé yín odidi 20 ọdún.
Ah, irú àwọn obìnrin bẹ́ẹ̀ tí wọ́n sọ pé, "Daddy, mo sọ fún yín kẹ́ má ṣe kinní yẹn mọ́," bàbá ọkọ ẹ̀ ló ń bá wí o.
Dáadáa.
30 years, 38 years, 32 years, 25 years.
Ìwọ náà tó jọ́kọ ẹ̀, ó ti dàjẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Gidi gan ni o, ó ti wo àjẹ́ tó gbó, ó gbó gidi gan.
Tá bá ti bẹ̀rẹ̀ sí ní rí irú àwọn nǹkan bẹ́ẹ̀, káwa náà ká tètè ya súnra kì. Tó bá jẹ́, ṣé o mọ̀ pé irú ọ̀dọ́mọbìnrin tá à ń sọ lẹ́ẹ̀kan pé bóyá ọkọ ẹ̀ ti gba kíní fún un, tó bá bọ́ sí ìta, tó bá rí obìnrin tó ń ṣe gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́, sọ pé tinú ilé ti lọ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó, ah. Ó ti, ah, wò pé ẹ́, ṣé pé bóbìnrin ṣe rí rè?
Ẹ̀hẹn. Tí tinú ilé mi ò tẹ respect mi.
So obìnrin lè ṣe báyìí fún yàn. Òun ò mọ̀.
Obìnrin ló respect mi báyìí. Obìnrin ló tọ́jú mi báyìí.
Nígbà wo ni ò ní máa sá lọ bá ibi tí ìgbàlà àti ààbò wà?
Bẹ́ẹ̀ni, àti ìfọ̀kànbalẹ̀.
Ibi tó ti máa fọwọ́ ra lórí.
Ọkùnrin dẹ̀ like respect.
Ah, ọba, ó bá ń gbọ́, "Baby, ṣe mí bí ọba." Ọkùnrin, nǹkan tọkùnrin fẹ́ nìyẹn.
Ṣe mí bí ọba ni. Báwọn obìnrin bá ti ń ṣe yín bí ọba, ẹ̀yin náà ẹ máa ṣe wọ́n bí olórí. Ẹ máa kẹ́ wọn gẹ́gẹ́gẹ́gẹ́. Tẹ́ ẹ bá fẹ́ lose kíní ọba yẹn. Nítorí tẹ́ bá ti ń lé kíní kan títí, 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 tẹ́ bá lè dé ibi kan, á yíjú padà.
Bẹ́ẹ̀ni. Á backfire.
Á dẹ̀ sọ pé, "À, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ gan?
Ṣé wọ́n wá fi mí yáwó lọ́wọ́ ẹ ni?"
Kí ló ti ẹ̀ fẹ́ gangan tí mi ti ẹ̀ ṣe fún ẹ náà?
Tán dẹ̀ mọ̀ yín dáadáa, tán mọ̀ pé ẹ lè bá àwọn ọmọọṣẹ́ yín sọ̀rọ̀ níbi iṣẹ́ bẹ́ẹ̀. Ẹ lè ṣàdédé sọ̀rọ̀ sí ará ìta bẹ́ẹ̀.
Àwọn sisi pẹlẹbẹ tẹ́ ń gbé kiri gan, wọ́n á fọwọ́ rẹ yín nímú, ẹ rẹ́rìn-ín ẹ tí baby.
Àfòun nìkan. Ń Bẹ́ẹ̀ni, baby.
Baby ha.
Ayọ̀gbénu. Ó dáa, gbogbo ìta fẹ́ sọ lẹ́ni náà rè pé respect is reciprocal. Jẹ́ ká sáré lọ sí abala kíni kí n ṣe. Kíni kí n ṣe tá a mú wá léni. Ó ní ṣe pẹ̀lú ọ̀dọ́mọkùnrin kan tí ó ti lọ ṣiṣẹ́ lẹ́yìn odi. Ó ní girlfriend. Ní ọmọkùnrin yẹn ló ké gbàjarè wá bá wa. Wípé ká jọ, pé ká láwọn lọ́yẹ̀ pé kí ni kóun ṣe. Ó ní girlfriend nílùú Nàìjíríà wá ń bí. Òun ń ṣiṣẹ́ ní òkè òkun. Ó dẹ̀ fẹ́ràn ọmọbìnrin yìí. Ó ń fi owó ránṣẹ́ sí i, ó ń ṣe gbogbo ẹ̀. Ó wá tó stage kan, ó fẹ́ wá ṣègbéyàwó ní ìlú wa. Fẹ́ wá ṣègbéyàwó bí last year December. Kó ṣe mọ́dún, kó fi ṣe ọdún. Ó ti wá send owó bí mílíọ̀nù bí 2 sí 3. Pé kí ọmọbìnrin yẹn ra ọkọ̀ bọ̀gìnì. Kó fi ra ọkọ̀ bọ̀gìnì. Ó ti send ẹ̀ sí pé kó fi ra ọkọ̀ bọ̀gìnì. Kó máa rìn gbé káàkiri, tóun bá dé àwọn àjọ lò. Tóun bá dẹ̀ tún ti padà sí ìlú ọba, kóun tó ṣe ìwé tí ẹ̀ náà tó máa wá bá òun, á sì máa rí nǹkan gbé kiri.
Wọ́n á fi ṣe me and my love. Á fi mọ́tò yẹn lẹ̀ fún un.
Bẹ́ẹ̀ ni, ó ti
Lọmọkùnrin yẹn rò bẹ́ẹ̀. Ètò tó ṣe sílẹ̀.
Ètò tó ṣe sílẹ̀, ó ti fi owó ṣọwọ́. Ká pé ó máa dé fúnra rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó fowó yẹn ṣọwọ́ lọ́sẹ̀ yìí pé kó lọ, kí ọmọbìnrin yẹn lọ ra mọ́tò. Bó ṣe wá dé, ó ní ó kàn ń bọ̀ nínú bàálù. Kò sọ fún, ó fẹ́ wá ṣe surprise fún girlfriend ẹ̀. Fiance, má jẹ́ ń pè ní girlfriend, Àfẹ́sọ́nà.
Àfẹ́sọ́nà.
Torí wọ́n ti fẹ́ ṣe ìgbéyàwó.
Bó ṣe ń bọ̀ lọ́nà nínú bàálù ni èrò yẹn kàn tí wá sí òun ló pa. Kóun tiẹ̀ díbọ́n pé àbí àìsàn kan kọlù òun. Kóun wo irú ìfẹ́ tí ọmọbìnrin yìí ní sóhun. Ṣé ìfẹ́ ẹlẹ́yẹlé ni? Ṣé ìfẹ́ tó ń dúró tini nínú àìsàn ni? Ni ọ̀dọ́mọkùnrin yìí bá dé sí Nàìjíríà. Bó ṣe dé sí Nàìjíríà, ó ṣe surprise fún ìyàwó ẹ̀, ó lọ bá ń lé, ó kàn ṣe mọ̀, àtijọ́ ríra wa. Ah! Ó sọ fún mi pé ó ń bọ̀ ojú ẹ̀ rè. Bí ọmọbìnrin ṣe so mọ́ gbàgì tán dì mọ́ra wọn ni ọmọkùnrin kan bó kàn ṣe ṣubú lulẹ̀ nìyẹn. Tó bẹ̀rẹ̀ sí ní pọ fóònù lẹ́nu, ó ṣà ń pọ̀tọ́, pọ̀tọ́, pọ̀tọ́.
Bí ẹni gìrì gbé.
Àwọn tó ti jọ dì, ọ̀rẹ́ ẹ̀ tó ti jọ dì tán jọ ń bọ̀ yẹn ní à pé ó ti ní epilepsy ni.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbé dìgbàdìgbà. Ah!
Wípé ó ti ń ṣe bẹ́ẹ̀ níbi táwọn tí ń bọ̀. Ó ti mú bí ẹ̀ẹ̀mejì.
Ah! Mo dákú la fi ń ṣeré yìí o.
Ó ti mú bí ẹ̀ẹ̀mejì. Nìyẹn bá ní, à, ẹ́, ó ṣàrọ̀jú dúró pé kán dá mi sí lórí, ká rẹ̀ ẹ́ balẹ̀. Ni ara ọ̀dọ́mọkùnrin bá balẹ̀, ni ó bá lajú. Ni ìyàwó bá ní, ẹ́n, ó ti ní gìrì, ó ti ní kíní kan. Ní wọ́n ní à pé rárá o, pé wọ́n sọ pé òògùn kan, àwọn òògùn kan wà tó jẹ́ pé tí ò bá tí pẹ́ lára ní àwọn olóyìnbo pé ó máa lọ tán pátápátá tó ń bá ṣe lè tètè rà.
Ó máa lọ.
Tó bá ṣe lè tètè rà, ọ̀rẹ́ yẹn ló ń sọ fún ìyàwó bẹ́ẹ̀ pé ó máa da 2 million tọwọ́ ẹ. Òògùn yẹn wọ́n gan. Kó kó wá.
Mú bí 500,000 wá ń bẹ̀.
No, pé kó kó wá ní o tàbí kó mú bí 1.5 wá ń bẹ̀.
Wá ń bẹ̀ kán lọ fi tọ́jú ẹ̀.
Pé kó má worry pé ọkọ ẹ̀ tó ṣà send owó, ara ẹ̀ á yá, á tún send mí sí ẹ, ó sì láwọn owó.
Ara ẹ̀ á yá.
Pé kíní kan ni ìyàwó bá ní à. Ó dà pé bí gìrì yẹn ṣe mú kò lajú. Ó sì dijú síbẹ̀, wọ́n náà fẹ́ sáré gbé dìgbàdìgbà lọ. Ni ìyàwó bá ní, "Èé, tára ẹ̀ ò bá lọ yá ńkọ́? Kóun tún wá kó 1.5 wá kẹ́ lọ fi ro òògùn.
Ewo!
Kò ní ṣe é ṣe o."
Ah!
Lójú ọmọkùnrin ń bẹ̀ níbi tí yẹn dijú sí tó wá yín ro. Tó dijú sí tó wá yín ro ló ti sọ oríṣìíríṣìí.
Pé tára ẹ̀ ò bá lọ yá ńkọ́?
À, kí ló máa ṣẹlẹ̀ sí ìyá tòun?
Kí ló ṣe ìyá ẹ̀?
Ìyá òun ni breadwinner family.
Ọmọkùnrin yẹn.
Ọmọkùnrin yẹn náà ló ń tọ́jú ẹ̀ àti ìyá.
Rò pé kí ló máa ṣẹlẹ̀ sí ìyá tòun?
Ẹ o, ló máa ṣẹlẹ̀ sí ìyá ẹ̀, ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn nǹkan tó ń bá òun ṣe, business òun, tòun ló ń kówó fóun.
Ah, Ọlọ́run.
Ah, bàbá rẹ̀ ìwọ̀nba 2 million tó tún kù lẹ̀ yìí, lẹ tún fẹ́ fi lọ wo àìsàn.
Ah. Tára ẹ̀ ò bá tiẹ̀ yá mọ́, tí ò bá ní yá mọ́, owó yóò ṣáà gbúdọ̀ lọ.
Ẹ o.
Ah, Ọlọ́run elébi.
Wọ́n ní ibi tó ti sọ̀rọ̀ yẹn, wọ́n ṣà, ìyẹn wọ́n ṣàṣì díbọ́n di bí ọjọ́ kejì bóyá change mind ẹ̀ náà ni ọmọbìnrin ò change mind ẹ̀.
Èrò ẹ̀. Bóyá ló tiẹ̀ máa fọwọ́ kan rárá throughout ọjọ́ yẹn.
Kò wọ́n ní ò fọwọ́ kan ó ta kété, kò fọwọ́ kan ó ta kété ni.
Ah, ìfẹ́ o.
Ní ọmọkùnrin wá ní ìfẹ́ rèé.
Ìfẹ́ olóyin. Hmm.
Nígbà tó di ọjọ́ kejì tó lajú tó wá síbẹ̀, torí wọ́n wá sọ fún un pé wò ó, wọ́n ń tàn ẹ́ ni o.
Hmm.
Kò sí nǹkan tó ṣe é o. Kíní kan tó ọmọbìnrin yẹn wá lọ ṣèwádìí lóòótọ́ tó rí pé wọ́n plan work ni. Ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ o pé kán jọ́ o, kán má lé òun, ẹ̀rù ló bà wọ́n o, kíní kan kìnì kan. Lọmọkùnrin náà bá wá sọ fún wa nínú àtẹ̀jíṣẹ́ tán tẹ̀ ránṣẹ́ pé kí ni kóun ṣe. Ó dàbí ìgbà tóun sì nífẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́ ẹ bá wa gbà nímọ̀ràn kí ni kó ṣe. Àsìkò wa ti sáré.
Ẹ ó ga o. Ah, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o.
Bẹ́ẹ̀ ni.
Àdánwò ńlá leléyìí o.
Ah.
Ṣùgbọ́n brother yẹn, ohun tẹ́ pè nífẹ̀ẹ́ yẹn kì í ṣe ìfẹ́ o.
Kì í ṣe ìfẹ́.
Torí pé nígbà tẹ́ bá fẹ́ ọmọbìnrin yẹn tán, táwọn nǹkan kan bá ṣẹlẹ̀ nínú ìrìnàjò ìfẹ́ yẹn àbí ìgbéyàwó yín, ah, ó máa dùn yín gan o.
Á brutal.
Ah, ó máa ju Ah, ó máa ju eléyìí lọ gan o.
Ìgbà yẹn gan ọwọ́ àti tèkú dà.
So àṣírí Ọlọ́run fún Ọlọ́run tó jẹ́ tó fi kíní yẹn tó fi sí yín lọ́kàn gbà tẹ́ ń bọ̀ láti inú plane. Kò gọ̀ o. Ọlọ́run rí inú yín pé báyìí nínú yín ṣe rí àti ìfẹ́ òótọ́ tẹ ní sí ni o.
Bẹ́ẹ̀ni. Tẹni sí.
Tẹ bá jẹ́ brother mi o, èmi á sọ fún yín pé kẹ́ ká ńlẹ̀.
Kẹ́ pọ̀ sókèrè wúrajà.
Ẹ o, ẹ Jimmy ti gbà wá nímọ̀ràn. Gbogbo ẹ̀yin ará ilé, àwọn ìmọ̀ràn tẹ́yin náà bá fẹ́ gba arákùnrin yìí, ṣé kó sì tẹ̀síwájú nínú ìgbéyàwó yìí ni àbí kó tètè sọ fún ọmọbìnrin kó lọ wọ́kọ tiẹ̀?
Nítorí ó nídìí àti sọ fún un.
Èmi ò tiẹ̀ rò pé ìfẹ́ wà ń bẹ̀. Ẹni tó yẹ pé ìfẹ́ owó ló ní.
Ìfẹ́ owó ni, ó ti fi hàn gbangba gbangba.
Ìfẹ́ owó.
Ìfẹ́ owó ni.
Ẹ bó bá ṣe rí lọ́dọ̀ tiyín tó bá yàtọ̀ sí tiwa, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Kí ni kọ́ ọmọkùnrin yìí ṣe? Ṣé kó ṣì máa fẹ́ lọ àbí kó ṣe bye bye? Ẹ ṣeun gan ni, àdúpẹ́. Ejimi já máa juwọ́.
Ká máa fèyí ṣe lọ lọ́jọ́ tòní. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ pàdé mi lórí àwọn ẹ̀rọ alátagbà Instagram, TikTok àti Facebook @ayọ̀ngbenu_alaga. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín, ẹ jẹ́ kó máa wọlé sí iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Gbogbo ohun tí ẹ bá ń ṣe, ẹ jẹ́ ká bá yín nà ń bẹ́ẹ̀. Káfíńrà àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ ń gbénu dédé ara mi náà ló ṣe. Máa darí ètò padà sọ́dọ̀ Ìjìnmi láti kánlẹ̀.
Ó ṣeun, kejì mi, ká tá a ti kó àtótónu látàtàárọ̀. Gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ náà pé ká fi ṣíra wa létí ni, kì í ṣe pé a fi ṣe olódì ẹnìkan. Ká fi ṣíra wa létí, ká fi gbàra wa nímọ̀ràn, kí ọ̀dẹ̀ wa kó máa dùn láṣẹ Ọlọ́run bá kò sí ní kan. Orúkọ tèmi náà Ọlá Ọ̀nàbàjọ Olúwaṣọlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Ẹ tẹ̀lé mi náà lórí gbogbo ẹ̀rọ ayélujára mi, Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ tẹ̀lé mi, ẹ kàn má máa gbọ́ lójoojúmọ́. Ẹ tẹ̀lé wa lórí TikTok, lórí Instagram, lórí YouTube, Ọ̀nàbàjọ Ọláwálé.
Ayọ̀ngbénu Special.
Ayọ̀ngbénu Special. Ẹ lọ tẹ̀lé wa ní gbogbo àwọn ẹ̀rọ ayélujára wa. Kẹjọ ẹ máa ṣe hi sí wa gan, àwa náà máa ṣe hi sí yín náà.
Hello. Send your account details.
Ẹ má jẹ́ kẹ́rù báyìí. Ẹ ti gbọ́. Ẹ tẹ̀lé wa tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá náà ni, ẹ tẹ̀lé wa náà lórí Kaftan TV Yorùbá. Gbogbo èròǹgbà yín náà tẹ́ bá filẹ̀ fún wa náà la máa rí, gbogbo ẹ̀ náà la sì máa fi èsì sí. Bá a ti sọ pé Ratayọ̀ lápàdé ní àkọ́tún ìjíròrò òwúrọ̀ ti ọjọ́ Jímọ̀ tó sọ̀rọ̀ nípa ìdílé. Bẹ́ẹ̀ náà la tún pàdé yín lóòrọ̀ ọ̀la fún àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Kájọ máa fi eléyìí sọ pé bye bye. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.